Iléeṣẹ́ ààrẹ sọ pé ìpinnu Buhari ọdún 2011 láti ṣàkóso fún sáà kan péré kò ṣeé múṣẹ mọ́. Ẹgbẹ́ APC ní UK ti jẹ́jẹ̀ẹ́ láti bá Buhari san owó fọ́ọ̀mù ìdíje ipò. Nàìjíríà àti ilẹ̀ Niger ti ṣe ìpinnu ìkọlù ojú òfurufú lòdì sí ikọ̀ adáyàpálu ikọ̀ Boko Haram. Bílíọ̀nù 4 lé ní mílíọ̀nù 4 owó náírà ní ìjọba àpapọ̀ jẹ́ iléeṣẹ́ tó ń pèsè náà ẹ̀lẹ́tíríkì. Nílẹ̀ òkèrè, ààrẹ Trump ti gbégilé ìrìn àjò rẹ̀ àkọ́kọ́ sí Latin America. Mo mọ̀ kí yín ò, ẹ̀ka alẹ́. Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ ló ń dé sójú wòran yín láti kàn ní amóhùnmáwòrán Impact Africa Television. Ọlákúnlé Fásùgbà lóníròyìn yín. Ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ní bíi wákàtí 24 lẹ́yìn tí ààrẹ Muhammadu Buhari ti kéde ìpinnu ẹ̀ fáyé gbọ́ láti díje ipò ààrẹ nínú ètò ìdìbò tí ó wáyé lọ́dún 2019, onírúurú èrò làwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí fi léde lórí ọ̀rọ̀ yìí. Iléeṣẹ́ ààrẹ ló ti á ṣàlàyé pé ọ̀rọ̀ ọ̀hún tó tẹnu ààrẹ Muhammadu Buhari jáde ní bó ti kéde ìpinnu ẹ̀ náà ni ó jẹ́ wípé ṣáájú ńlá ààrẹ Muhammadu Buhari ló ti sọ lọ́dún 2011 wípé òun kò ní lè ṣe ju sáà kan lọ nípò, tóun sì ní lè tẹ̀síwájú mọ́, àmọ́ tí wọ́n tọ́ka sí pé ìpinnu ọdún 2011 náà kò lè ṣe é múṣẹ gẹ́gẹ́ bí wọ́n ti lérò. Agbẹnusọ fún ààrẹ Muhammadu Buhari, Fẹ́mi Adésínà, ni ó ṣàlàyé ọ̀rọ̀ yìí lónìí láàkó tí ó ń fọ̀rọ̀ jẹ̀wọ̀ lórí tẹlifíṣàn. Agbẹnusọ ààrẹ ọ̀hún ṣàlàyé pé bí ààrẹ bí ó ti kéde ìpinnu ẹ̀ láti díje ní ọdún 2019 kò ní àkóbá èyíkéyìí tí ó ṣe fún ìṣèjọba. Bákan náà ló ṣàlàyé pé ààrẹ Muhammadu Buhari ó ṣe ìpinnu yìí lásìkò tó tọ́, tó sì jẹ́ kí èrò ọkàn rẹ̀ kó di mímọ̀ fáyé nípa dídíje lọ́dún 2019. Wọ́n ṣàlàyé pé ààrẹ ló ṣeé ṣe kí wọ́n tún yàn sípò gẹ́gẹ́ bí ààrẹ lórílẹ̀‐èdè yìí lọ́dún 2019 látàrí àwọn àṣeyọrí tó ti ṣe nípò lẹ́ka ètò ààbò, jíjí ọrọ̀ ajé ilẹ̀ yìí tó ń sùn lọ dìde àti gbígbógun ti ìwà ìbàjẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, nílẹ̀ United Kingdom ti ṣàlàyé wípé ẹgbẹ́ ọ̀hún lẹ́ka náà yóò san owó fún ìpinnu ìgbésẹ̀ láti díje ipò èyí tí ààrẹ Muhammadu Buhari tí ó ti kéde síta fún ọdún 2019 nípa gbígba fọ́ọ̀mù fún un. Ẹgbẹ́ òṣèlú APC ní UK ṣèlérí yìí nínú àtẹ̀jáde kan tí agbẹnusọ ẹgbẹ́ ọ̀hún Jacob Ògúnṣẹ̀yẹ fi ìta lónìí nílùú Àbújá látàrí bí ààrẹ ṣe ti kéde síta o wípé fún sáà kejì òun ó tún díje. Ìròyìn ọ̀hún jẹ́ ó di mímọ̀ wípé ìpinnu ààrẹ ọ̀hún ni wọ́n tọ́ka sí gẹ́gẹ́ bí èyí kan tó mọ́gbọ́n dání tó sì tẹ́ wọn lọ́rùn púpọ̀, tí wọ́n tọ́ka sí pé yóò mú kílẹ̀ Nàìjíríà kó tó dúró gbẹ̀ngbẹ̀ng sí i. Bákan náà ni ó ṣàǹfààní fún ètò ìṣèjọba tiwantiwa lórílẹ̀‐èdè yìí. Ẹgbẹ́ òṣèlú APC nílẹ̀ UK wọ́n jẹ́ ó di mímọ̀ wípé ohun táwọn ń fẹ́ ní ààrẹ Muhammadu Buhari ló kéde, tí wọ́n sì fi ń dáni lójú wípé àwọn ó ṣiṣẹ́ kárakára pẹ̀lú àjọ pẹ̀lú ẹgbẹ́ òṣèlú ọ̀hún lẹ́kajẹ̀ka láti lè rí dájú pé àṣeyọrí dájú lórí ìpinnu ààrẹ Buhari. Àwọn òbí àtàwọn alágbàtọ́ ní ilé ẹ̀kọ́ gíga fásitì Ìbàdàn ni wọ́n ti fi èrò wọn léde, tẹ́rù ọ̀hún sì ṣọ̀tọ̀ọ̀tọ̀ lórí ààbùmọ́ ohun àfikún owó ilé ẹ̀kọ́ àtowó ilégbèé fáwọn akẹ́kọ̀ọ́ nílé ẹ̀kọ́ gíga fásitì Ìbàdàn, èyí tó mú káwọn lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan àtàwọn tọ́rọ̀ kàn tí wọ́n ṣèpàdé pọ̀ lónìí kóníkálukú fi èrò wọn léde nínú ìpàdé ọ̀hún. Ẹ jẹ́ á darapọ̀ mọ́ Mary Òjó láti gba ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà.
Gíga Fásitì Ìbàdàn ni wọ́n ti tọ́ka sí pé kì í ṣe ilé ẹ̀kọ́ tó wà fún iléègbé ní tààràtà, pẹ̀lú bó ṣe jẹ́ wípé 17,000 ni àwọn akẹ́kọ̀ọ́ tó wà nílé ẹ̀kọ́ ọ̀hún, tó sì jẹ́ wípé ìwọ̀nba 8,722 ní àwọn ibùsùn tílé ẹ̀kọ́ ọ̀hún ní fún gbígbé, léyìí tó túmọ̀ sí wípé ìdá 30 nínú àwọn 100 akẹ́kọ̀ọ́ làwọn adarí ilé ẹ̀kọ́ ọ̀hún lè pèsè àyè iléègbé fún. Ẹ̀wẹ̀, ipò táwọn iléègbé ọ̀hún tún wá wà jẹ́ èyí tó ń kọ àwọn èèkàn tọ́rọ̀ kàn lóminú. Látẹ̀yìnwá, 14,000 náírà ní owó iléègbé fákẹ́kọ̀ọ́, àmọ́ tí wọ́n ti sún sókè báyìí di 30,000 náírà, èyí táwọn òbí sì ti ń korò ojú sí. Ìgbìmọ̀ alákòóso fásitì ọ̀hún ti sọ̀rọ̀ gbéra wọn lẹ́sẹ̀ lórí ìdí tí wọ́n fi ṣàfikún owó náà. Wọ́n sì wí pé owó ìdánilẹ́kọ̀ọ́ fáwọn akẹ́kọ̀ọ́ ètò ìlera ti ga sókè ju tàtẹ̀yìnwá lọ, tó sì jẹ́ wípé ìjọba náà ti dáwọ́ ṣíṣe ìtọ́jú àti àmójútó àwọn iléègbé akẹ́kọ̀ọ́ dúró ní fásitì ọ̀hún. Gíwá ilé ẹ̀kọ́ gíga ọ̀hún wá pàrọwà fáwọn òbí láti gba ọ̀rọ̀ náà rò. Bákan náà, àwọn kan lára àwọn òbí kò rí àìdáa ní ṣíṣàfikún owó ọ̀hún, léyìí tó fa àríwísí láàrin àwọn òbí yòókù tó péjọ síbi ìpàdé ọ̀hún. Àwọn ohun èlò amáyédẹrùn bíi ilé ìgbọ̀nsẹ̀, iná ẹ̀lẹ́tíríkì, omi àti àwọn ilé ìgbé ní omi ti pọ̀ jọkà lọ nínú ṣíṣàmúlò wọn, ní bí ọ̀pọ̀ àwọn ilé ẹ̀kọ́ ọ̀hún kò ṣe lè figagbága pẹ̀lú ọ̀pọ̀ àwọn ẹgbẹ́ wọn lágbàáyé. Àwọn onímọ̀ láwùjọ ti wá sọ wípé bí a bá fẹ́ kí ìdàgbàsókè tó ṣe é fojú rí wà lórílẹ̀‐èdè yìí, ṣe ló yẹ kíjọba àtàwọn adarí àwọn ilé ẹ̀kọ́ gíga káàkiri orílẹ̀‐èdè ó rí i dájú wípé àwọn àyíká ìkẹ́kọ̀ọ́ ló jẹ́ èyí tó rọrùn láti mú ìgbéga bá àwọn akẹ́kọ̀ọ́ àti orílẹ̀‐èdè Nàìjíríà lápapọ̀. Mary Òjó ló ń jábọ̀ ìròyìn fún ìkànnì amóhùnmáwòrán IATV.
Ní báyìí, ká kọjá lọ sílẹ̀ òkèrè. Nílẹ̀ Amẹ́ríkà lónìí ló jẹ́ pé ààrẹ Amẹ́ríkà Donald Trump ti gbégi lé ìrìn àjò ẹ̀ tó pinnu láti rìn lọ sílẹ̀ sí Latin America fún ìgbà àkọ́kọ́ ẹ̀ nípò, èyí tó jẹ́ pé ó ti sún síwájú báyìí. Mary Òjó ti wà ń kalẹ̀ láti fún wa ní làbárè.
Ààrẹ ilẹ̀ Amẹ́ríkà Donald Trump ti ṣèlérí láti fèsì kíkan padà sí ìkọlù oníkẹ́míkà tó wáyé nílẹ̀ Syria, gẹ́gẹ́ bí àwọn adarí lápá ìwọ̀ oòrùn ṣe ń gbìmọ̀ràn lórí ìgbésẹ̀ tó yẹ láti gbé. Trump sọ wípé ilẹ̀ Amẹ́ríkà ti ń gba ìsọfúnni nípa àwọn tó wà nídìí ìkọlù tó wáyé nílùú Douma. Ó sì ṣàfikún wípé ilẹ̀ náà ní àwọn ìpinnu nílànà ológun léyìí tí wọn yóò gbé ìgbésẹ̀ lé lórí láìpẹ́ yìí. Àwọn onímọ̀ ètò ìlera ti fọ̀rọ̀ léde wípé ọ̀gọ̀rọ̀ àwọn èèyàn ló ti gbẹ́mìí mì nínú ìkọlù ọ̀hún, léyìí tí iye èèyàn tó ti kú kò jẹ́ fífi léde ní pàtó. Ààrẹ Trump tún ṣe ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú ààrẹ ilẹ̀ Faransé Emmanuel Macron lórí ìkọlù ọ̀hún, tí àwọn adarí lẹ́lẹ́kajẹ̀ka náà sì ń retí èsì ààrẹ ọ̀hún. Àwọn aláṣẹ ilẹ̀ South Africa ti fi ìdánilójú wípé ọwọ́ àwọn yóò bá àwọn ẹlẹ́wọ̀n tí ìgbẹ́jọ́ wọn ṣì ń lọ lọ́wọ́ ṣùgbọ́n tí wọ́n sá kúrò lọ́gbà ẹ̀wọ̀n nílùú Johannesburg. Àwọn ẹlẹ́wọ̀n ọ̀hún tó jẹ́ 16, léyìí tí a ti rí apààyàn afipábánilò nínú wọn, ni wọ́n ti já fèrèsé tí wọ́n sì fọ́ ọgbà ẹ̀wọ̀n Sun City jáde. Agbẹnusọ fún ọgbà ẹ̀wọ̀n náà sọ wípé àwọn ẹlẹ́wọ̀n ọ̀hún ni wọ́n léwu púpọ̀ férò àwùjọ, ṣùgbọ́n tí ọgbà ẹ̀wọ̀n náà ní ọ̀nà tó lóòrìn tí wọ́n lè fi gbà mú àwọn ẹlẹ́wọ̀n ọ̀hún padà. Àwòrán àwọn ẹlẹ́wọ̀n náà ni a ti fi síta pẹ̀lú àkòrí tí a fi lé e lórí wípé ìjọba ń wá wọn. Ọmọbìnrin alamí ilẹ̀ Russia nígbà kan rí tó jẹ májèlé pẹ̀lú bàbá rẹ̀ ní nǹkan bí oṣù kan sẹ́yìn ní ilẹ̀ Gẹ̀ẹ́sì ni wọ́n ti yọ̀ǹda nílé ìwòsàn. Yulia Skripal àti bàbá rẹ̀ Sergei Skripal ni wọ́n bá lórí àga ìjókòó tí wọ́n ṣubú lé lórí lọ́jọ́ 4 oṣù kẹta nílùú Salisbury lẹ́yìn tí wọ́n fojú winá ìkọlù àwọn ọmọ ogun. Arábìnrin ọmọ ọdún 33 náà ni wọ́n ti yọ̀ǹda nílé ìwòsàn Salisbury tí wọ́n sì gbé lọ sí agbègbè tó láàbò, tí bàbá rẹ̀ náà sì wà nílé ìwòsàn ṣùgbọ́n tí ipò ìlera rẹ̀ kò sí ní ẹsẹ̀ kan ayé ẹsẹ̀ kan ọ̀run mọ́. Ìṣèjọba ilẹ̀ Gẹ̀ẹ́sì ti kòrò ojú sí ilẹ̀ Russia fún àkọlù ọ̀hún tó wáyé, ṣùgbọ́n tílẹ̀ Moscow sì sọ wípé àwọn kò lọ́wọ́ nínú ìkọlù náà. Pẹ̀lú èyí là á máa fi káàdì ìròyìn ilẹ̀ òkèèrè fún tòní. Mary Òjó ló ti ń jábọ̀ ìròyìn.
Láti káàdì ìròyìn ńlẹ̀ fún tàṣálẹ́ òní, àwọn kókó wọ̀nyí láti mú wá ṣáájú. Iléeṣẹ́ ààrẹ ti jẹ́ ó di mímọ̀ wípé ìpinnu ààrẹ Muhammadu Buhari ọdún 2011 láti má ṣàkóso ju sáà kan lọ ni kò ṣeé ṣàmúṣẹ mọ́. Bákan náà láti jẹ́ kó di mímọ̀ fún yín wípé ẹgbẹ́ òṣèlú APC nílẹ̀ UK ti jẹ́jẹ̀ẹ́ láti bá ààrẹ Buhari sanwó fọ́ọ̀mù fún ìdíje ipò lọ́dún 2019. Bákan náà ẹ̀wẹ̀ láti mú wá sétí ìgbọ́yín wípé ilẹ̀ Nàìjíríà àti Nìjẹ́ ti pawọ́pọ̀ ṣe ìkọlù ojú òfurufú lòdì sí ikọ̀ adáyàpálù Boko Haram. Bákan náà, lẹ́ka ti ìròyìn okòwò lẹ́tí gbọ́ pé ìjọba àpapọ̀ jẹ́ iléeṣẹ́ ẹlẹ́tíríkì ilẹ̀ yìí ní bílíọ̀nù 4 náírà ó lé ẹ̀sùn 4 Nílẹ̀ òkèèrè, ààrẹ Trump ti gbégi lé ìrìn àjò ẹ̀ àkọ́kọ́ sílẹ̀ Latin America èyí tó pinnu ṣáájú. Kò ní jù báyìí lọ fún ti ìtàlẹ́ òní. Ọlákúnlé Fásùgbà ló múròyìn ọ̀hún wá. Ẹ ṣeun bẹ́ẹ̀ tí ń jẹ̀gbádùn wa níkànnì amóhùnmáwòrán Impact Africa Television.